Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àgbà, ipò àgbà òun ni YBO wà. Tẹ́ ẹ bá wá tiẹ̀ wá sọ pé Lizzy tiẹ̀ wá ṣẹ̀ gan, òun náà ní pé gbogbo ayé náà gbọ́dọ̀ kó tì í. Tẹ́ ẹ bá wá sọ pé Anamáyọ̀wá gan ò tiẹ̀ dá, gbogbo ayé gbọ́dọ̀ yìnbọn fún wọn ni. Ṣé tá a bá tiẹ̀ wá lè sọ pé a fẹ́ gbẹ́nu sí i, ṣé àwa kan ò lè dákẹ́ ni? You are doing your worst and you are playing voice note, you between Lizzy, you and Lizzy, and you are see few viewers and you are see money. Hello? Tó bá yá nínú àwọn nǹkan tó sọ, á múlò àwọn èèyàn, á múlò nú ẹ̀, á múlò nú ẹ̀, àbí? Ohun tó transpire láàrin wa àti Lizzy nìyẹn. Kí ni tó transpire láàrin ìwà àtàbíkẹ́? Wá sọ fún wa. Kí ni tó ṣẹlẹ̀ gangan láàrin ìwọ àti Àbíkẹ́ tó jẹ́ pé kó o tó sọ̀rọ̀ bíi mẹ́ta, Àbíkẹ́ gbọ́dọ̀ fara gbà ń bẹ̀? Ìyẹn lèmi fẹ́ mọ̀. Ṣó dẹ̀ rí nǹkan kan o? Wọ́n ní ọmọdé tó bẹ̀rẹ̀ tó ń wòdí àgbà, ọmọlẹ́yìn á ṣe bẹ́ẹ̀ fún. Òun ló fi ń sọ wípé a pèpò lẹ́yìn àgbà. Ṣé wọ́n rí orí àlééfà tàbí kẹwàá yẹn? Mi rò pé ó wípé àwa tá a jẹ́ outsider sí wọn, a ò ní ìdí láti wá tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu láti wá gbọ́rọ̀, torí odindi team kankan, team ní odindi country kan ní. Odindi country kan òun ni. So tí ìwọ bá ti ń bá èèyàn, tí o bá ti fẹ́ bá èèyàn jà, àfi kó o kó èèyàn mọ́ra. Àwọn tó bá fẹ́ kó mọ́ra, tó o bá ti fọ́ lóbi tó wà yẹn, ẹ ní gree. Why tó o ṣe wise up? Àmìkáwí òun ṣe chat ẹ, òní wọn ti fi kinní kan sí orí ẹ wá. Àgbà tó bá ná mi nínú wàláì kò ń pariwo. O lọ síbì kan lóńdó, o lọ síbì kan kinní kan. Kabiru, you are not doing anything for your body, I'm telling you, because àgbà tó bá ná mi nínú kò ń sọ̀rọ̀ ara. Maybe o fẹ́ jẹ́ kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa bẹ̀rù ẹ. O fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n náà jáde. Ṣó dìgbà tó bá sọ fún wa pé o jáde ká tó mọ̀ pé o lọ ṣiṣẹ́ sára? Hello? Ṣó dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún wa pé ẹ wọ́n sin orí mi, ó yẹ ẹ wo orí mi, ẹ wo gbẹ́rẹ́ lórí mi? Kí ni gbogbo yẹn? Kí ni gbogbo ẹ̀? Kàbírù, gbogbo ohun tó ṣe sára pátápátá, nǹkan kékeré, páàgùn kékeré lásán ló máa pa gbogbo nǹkan tó wà lára ẹ̀. Ọlọ́run, torí èmi mọ̀ pé nǹkan tó ń ṣe ẹ́ nìyẹn. Wọ́n ní nǹkan méjì ló máa ń ròyàn, nǹkan mẹ́ta jàre: owó, oògùn àti ipò. Ṣùgbọ́n ìtẹ̀mí rí tó ń ṣe ẹ́ yìí, oògùn ń ro ìwọ náà. Hello? Ohun tó jẹ́ kó lè máa brag nìyẹn, because inú tó ń brag lé lórí, ó brag side owó, ó brag side ipò, ibi side oògùn yẹn ló ń brag sí. So that means oògùn ló ń rò ẹ́ tó fi wò wípé o fẹ́ o ní ohun tó jẹ tẹ́lẹ̀ ẹkùn o tó fi fẹ́ ṣe inú gbẹndu sọ́lọ́dẹ. Kàbírù, má jẹ́ kí páàgùn kó fi baṣẹ́ ara ẹ jẹ́, bóyá àwọn sọ fún ẹ wọn tó ṣiṣẹ́ fún ẹ.
Ṣótiyé àwọn ọ̀rọ̀ tó bá wà lórí ìkànnì yìí láti dá sí fún wa, olójú inú ló ń dá sí gbogbo àwọn ọjà míì ni. Ẹni tó bá nójú inú òun ló ń dá sí, ló máa jókòó tó máa ti rí àwọn nǹkan kan míì, torí kò ń ṣe gbogbo ogun, Kàbírù, kò ń ṣe gbogbo ogun lèèyàn ń lọ. When you lose some battle, yẹn ò ní mí ní wípé o ò lè tún win ní battle yẹn gangan. That the same particular battle, tó o bá ju battle kan sílẹ̀, ìyẹn ò mean. Mo ti pòwe yẹn fún ẹ rí. That is the particular words tí wọ́n tún ṣì ń lò. O lose hope lórí ọ̀rọ̀ Lizzy, o gbé ojú kúrò lórí ọ̀rọ̀ Lizzy, o gbé ojú kúrò lórí ọ̀rọ̀ Àbíkẹ́. And you believe is the best achieve for you. Máa bá Lizzy jà bó ṣe ń bàjá o, àbí máa bá a jà bó ṣe ń bàjá, ṣùgbọ́n ó máa ní nǹkan sọ fún ẹni Mẹ́kà náà. Aláàjì ni mí, aláàjì ni mí, kinní kan ni mí, lọlé Ọlọ́run. Nígbà tẹ́ ẹ bá wá jọ kanra yín níṣó dé ojú àmì. Kàbírù, inú ìwé wo ni wọ́n jọ máa kọ orúkọ ẹ sí? Ọ̀nà ẹni yìí ṣe mí níkà, èmi náà máa ṣe ká mi padà, bí ìka di mélòó? Ó di méjì. So now, nítorí pé Lizzy sì ṣe nǹkan tó dùn wọ ẹ, nítorí Lizzy òun àtàwọn kọ̀líìgì ẹ̀ wọn ti ṣe dáadáa, òun àti Bísí wá ń jà, ẹ̀bẹ́ sìn fún ẹ. Bísí ò ní tó fẹ́ fi bá jà, Lizzy ò ní tó fẹ́ fi bá Bísí jà, àwọn méjèèjì ò ní tó fẹ́ fi bára wọn jà, àfìgbà tí wọ́n bá gbẹnu sí láti establish nǹkan tó fẹ́ establish. Yes, ó ti establish ẹ̀. Wípé gbogbo erin tó bá ṣiṣẹ́ erin fún ẹ, gbà pé nǹkan kan ló ń gba, ló ń fi ẹ̀gbẹ́ erin lélẹ̀. Tó bá sọ wípé ẹsẹ̀ erin ni wọ́n fi ṣiṣẹ́ fún ẹ o, gbogbo koríko tí erin bá tẹ̀ o, àtẹ̀gbẹ́, gbogbo case tó bá dáwọ́lé àṣelà, kíní kan ló máa ń fi ẹ̀gbẹ́ erin lélẹ̀. Kàbírù, mú yẹn dání, torí mo rí wípé òun pera ẹ ní Yorùbá, ó kàn ó pera ẹ pé ó lọ ṣiṣẹ́ sára, ó lọ ṣáájò sára, ṣùgbọ́n wọ́n fúnra ara ẹ, ǹjẹ́ o mọ ohun tó ń pè ní Yorùbá? Ǹjẹ́ o mọ ohun tó ń pè ní màjàmásá? Torí ó pẹ́ ni, ó yá ni, 20 ọdún tó rí yẹn, ó ń padà bọ̀ wá dọ̀la. Why can't you ignore Abike Jagaban in your chat? Okay, ó lè tiẹ̀ sọ tó bá tiẹ̀ ṣe nǹkan tí ò dáa, ó lè sọ, because nǹkan tó ṣe tó kù díẹ̀ káàtó làwa náà ń sọ yìí. Yes, ó lè sọ, kò ń ṣe pé kò ignore bẹ́ẹ̀ ni mò ń sọ. Ó máa mú nǹkan tó ṣe tí ò ṣe kíni, tí ò dá wá, àwa náà dẹ̀ rí pé nǹkan tó ṣe tí ò dá rè ó dá o. Friendship tí mo ní pẹ̀lú ẹ̀yin èjé o, ah, ó ti cut o, torí a rí nǹkan báyìí, evidence báyìí rè. But Kabiru, Èmi ò rí evidence bẹ́ẹ̀ yẹn. Èmi ò rí evidence bẹ́ẹ̀ yẹn. Dẹ̀wò ẹpọ̀n àgbò, ó kàn mí dùgbẹ̀dùgbẹ̀ ni, kò lè jábọ́. Tó bá wò wípé ipò tó rí tí Àbíkẹ́ wà yẹn, ohun Ọlọ́run pé ó máa wà ń bẹ̀ ni. Ìwọ gbàgbọ́ wípé kò ń ṣe House of Assembly, kò ń ṣe House of Rep, kò ń ṣe councillor house. Àlééfà tó wà yẹn ń pé òun ló jẹ́ olórí ibì kan yẹn. Ọmọ wa, ò bá ṣe fi, ò bá rọra filẹ̀ síbẹ̀ yẹn. O ò bá rọra ṣe kí ni, o ò bá rọra filẹ̀ síbẹ̀ yẹn, o ò bá rọra fi adé ẹ̀, o ò bá rọra fi dé lórí. Àwọn nǹkan tó máa ń ṣe nìyẹn tó fi dàbí pé at the end of the day, ìjà tó ń jà yìí ẹ kò ní padà ní mínì, torí hatred ló gbé lọ síjà. Kò ń ṣe pé o déédéé fẹ́ lọ jà. Hatred wípé àwọn tí mo fẹ́ forí ra wọn lura wọn leléyìí o, torí wọ́n kúkú ti ṣẹ̀ mí. Inú ẹ̀ ló ti fún point jáde bí sí onísọ̀pọ́ọ̀tì mi. Ṣùgbọ́n tó o bá rí àwa táwa ń sọ̀rọ̀ lórí nǹkan, wà ní wọ́n ń lá ìdí àwọn kan. Wà ní wọ́n ṣe kí ni, wọ́n ń gbé ìdí sẹ́nu àwọn kan. Meanwhile, èèmù ẹ tó gbé wá náà ni wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, mo gbọ́dọ̀ fi orí wọn lura wọn. Ẹ̀yin èèyàn, kò ní fọ́nì tẹ́ ẹ bá padà mọ̀ wípé òun àtolójú dúdú wọ́n wá gbá géèmù ni. Hello, kò ní fọ́nì tẹ́ ẹ bá padà mọ̀ wípé Kàbírù òun àtolójú dúdú wọ́n wá gbá géèmù bí ìgbà pé wọ́n ń jà ni. Ilé ayé yìí ò le. Èèyàn ní pé kó má ṣe kí ni. Bó ṣe ń sọ̀rọ̀ Lizzy tó ń play kíní ẹ̀, orí kí n gbẹ́nu wá bọ̀. Tó bá débi tó yẹ pé o ti fẹ́ bù, o ti fẹ́ lẹ̀, á wò ó nà ó. Ṣebí ká gbẹ́nu sí lórí Facebook ni pé ohun tó o sọ yìí, ǹjẹ́ ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ ṣé ó yẹ kó o padà dá ìjà álẹ̀? Ṣé ó yẹ kó jẹ́ pé ọkùnrin títí ẹ ó yẹ kó dá ìjà álẹ̀ láàrin Lizzy Anjorin àti Ayé Team? Ṣó yẹ kó o dá ìjà lẹ̀ láàrin MHM àti àwọn Ayé Team? Kí ni gain ẹ tó o bá sọ pé o fẹ́ ṣe kíní tó o wá rí ṣe? Meanwhile, o ò lè rí ṣe because o ò lè gain ẹ. Tó bá máa gain ẹ, á jẹ́ pé mọ̀mí Anamáyẹ̀wá òun ló fà yí ẹ lẹ̀. Hello, tó o bá rí gain, á jẹ́ pé kí ni Anamáyọ̀wá òun ló ṣe kí ni, ló fi àyè ẹ̀ lẹ̀. Because tọ́wọ́n èèyàn bá lè rí dáadáa ń sìn wípé èèmù tó gbé wá lórí ọ̀rọ̀ Lizzy ní kọ́kọ́ ló gbé wá, ó gbé tàbí kẹwàá, ó sì ń wá ọ̀nà tó fẹ́ fi hẹ́, ó ti ń plan ẹ̀ láti lẹ̀, ó sì ń wá ọ̀nà tó fẹ́ fi há ọ̀rọ̀ Àbíkẹ́ sí dáadáa tó máa wá jókòó. Ó ti yẹ èèyàn kan gbé ó ṣí pátá ẹ̀ lórí live. Gbogbo wa náà láti jọ bú Àbíkẹ́ bẹ́ẹ̀ rí ẹ̀ onípátá yẹ́lò àbí. Bọ̀ ṣé bí wọ́n ṣe ṣe títí ẹni ẹ̀wọ̀n Àbíkẹ́ ṣe ṣe ti ẹni?
Ṣé bí wọ́n ṣe ta ara tiẹ̀ làbíkẹ́ ṣe ta ara ẹni? Ó dẹ̀ ṣe débi wípé ó fi mọ àwọn ènìyàn. Ìwọ́gùn ò lè bold kó sọ wípé Àbíkẹ́ ò mọ̀yàn. Ìwọ́gùn ò lè bold kó sọ wípé Àbíkẹ́ ò mọ̀yàn. Hatred kan ló kàn wà lára ẹ. Kíní yẹn ó máa ń ṣe ẹ́ bí angel múlẹ̀ fílẹ̀ ni. Wọ́n náà máa ń sọ wípé Àbíkẹ́ ó gbádùn ju olójú dúdú lọ, bọ̀ tí kíní yẹn bá tutù, tó bá tutù dì ẹ́ mú. Ah, ìyá Wálé òun lọ̀gá gbogbo yín, ìyá Wálé òun lọ̀gá gbogbo yín. And what you are keeping in honest, kí ló keep honest inú ẹ̀ lẹ́ni tó jẹ́ pé oyin agbọ́n ń sẹ́, ìkàndùn ń sẹ́, ojú olókòkè ó wú kàǹgùkàǹgù. À ń jiyàn láàrin àwọn méjèèjì, à ń jiyàn láàrin àwọn méjèèjì, àbí wípé ta ni talent tó ṣe kíní, but nǹkan tí everybody lè rí ó pọ̀ rẹpẹtẹ. Nǹkan tí everybody wá lè rí lórí matter wọn, Àbíkẹ́ kò ń ṣe jáde, gbogbo èèyàn ló máa jáde wá fún lésì. Olójú dúdú á jáde wá. Ìwọ náà wo rú àràbò bí nǹkan kan tó wá sọ ń pa máníjà ẹ̀ tẹ́jọ́ máa ń sọ̀rọ̀ tó náà òun mọ̀ pọ́mọ ewé ni, tí ìyẹn ò dẹ̀ lọ comment lọ́dọ̀ ẹ̀ rí ẹ́, ṣùgbọ́n wá ń fún wa ní bóbò lórí nǹkan tó yẹ pé nǹkan tí wọ́n bá fẹ́ kí ìwọ ṣe, ibi tó bá fẹ́ rò kó fẹ́ lọ ló máa rò pé everybody máa lọ. Kabiru, kò lè work now. Nǹkan tí ò lè jẹ́ kí ajá àti ẹkùn èmi àti ẹ kó wà lẹ́gbẹ̀ẹ́ ra wọn nìyẹn. Á wà disrespectful níjọ́ tó pè sórí show mi tí mi ò gbé call ẹ, because mi ní fẹ́ kí ó jẹ́ pé indirect, a direct bullet, straight bullet ni mo máa kọlu, máa fi kọlu ẹ ni mi ò ṣe gbé, because o ò ní rí orí péjì tèmi manipulate rárá. O ò ní rí orí péjì mi manipulate èèyàn rárá. In fact, àwọn ẹlòmíì kan tó bá rí péjì á ní péjì wèrè fàlíwèrè pè ní, kò dẹ́ ń ṣe bẹ́ẹ̀. Tó o bá ń jẹun láwùjọ Haúsá, mú handkerchief ẹ dání kó máa fi ju orí ẹ̀ kéṣiṣe máa kó sóúnjẹ. Òun ni mò ń ṣe. Ṣùgbọ́n tí wọn náà bá wo chat tí mo ṣe fún tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tó o bá jókòó pẹ̀lú chat tó náà ń ṣe, ìwọ náà wò ó wípé jẹ́ kí n tiẹ̀ jókòó náà. Meanwhile, èmi mọ̀ pé instigator ló fẹ́ ṣe láàrin yẹn. Èmi mọ̀ pé instigate ló fẹ́ ṣe láàrin yẹn. Kabiru, mo lè fi Ọlọ́run búra, mo lè fi gbogbo nǹkan búra pé instigator ló fẹ́ ṣe láàrin yẹn, but I just dey look you. Àwọn èèyàn ní máa wò pé kí ni cat and rat lọ́wọ́ méjèèjì yìí, because èmi tètè mọ́, mo tètè wo ọmọ ojú ni mí, mo dẹ̀ mọ ara wọn ń lé mi nídìí nǹkan kí n tó kángára mi. Wọ́n ń lé mi nídìí nǹkan kí n tó ṣe kí n tó kángára mi, because mo mojú ni.
Káàbọ̀ ní dáadáa lóde tó wá mú nǹkan lẹ̀ o. Àwọn ti lọ bá nọ́mbà.
Àwọn èèyàn ń sọ wípé à ẹ̀ Lizzy ọ ti bá MHM, wọ́n ti bá sọ̀rọ̀, wọ́n ti ṣe kinní, ó ti rí pé kinní ẹ ti ń kàmù ní ọ̀dà ní ọkàn Anamáyọ̀wá. Nǹkan tó lè sáré ṣe tó máa lè jíjà MHM ni wípé bí wọ́n ṣe launch voice note tí wọ́n ń play yẹn, á trigger MHM.
Ó lè ṣiṣẹ́ fún MHM lóòótọ́, ṣùgbọ́n ìwọ yìí náà ló máa padà tó wá fi bú. Ìwọ yìí ló máa padà wá fi bú. Kan jókòó kò kàn tí ẹ̀rọ wípé àwọn nǹkan tó ń tiẹ̀ ń ṣe yìí, mú nǹkan tó mú ọpọlọ jáde dání nínú ẹ̀, mú jáde, because mo rí tó béèrè wípé o fẹ́ establish wípé ẹ kíní ń parọ́ mọ́yàn ní kíní kan kò sí bí. Kò sí bí. So o fẹ́ try láti establish wípé ẹ ó parọ́ mọ́ kíní kan ni, ẹ o fẹ́ gbèjà kíní kan ni, but now gbogbo àwọn nǹkan tó ń mú jáde, tó ń yọ jáde, tó ń fà jáde, kí wá ní n tó kan YBO Àbíkẹ́ Jagaban? Ṣó ti yé yín? But Ọlọ́run ṣàánú wa. Ẹ̀yin tèmi, wọ́n ní ohun téèyàn bá fẹ́ kó bàjẹ́, èèyàn máa ń rí ni. Ohun téèyàn bá fẹ́ kó bàjẹ́, èmi fẹ́ kó jẹ́ kó yé ẹ wípé tó o bá throw trumpet sí àwọn sí ọ̀gá àwọn ayé, wọ́n á máa wò ẹ́ nì, because wọ́n ti ń rí ní tó fẹ́ ṣe ló jẹ́ kí wọ́n máa ṣe update yẹn fún ẹ. Ó dẹ̀ ń sọ inú show yẹn, mo wá sì ń wò, mo sì ń wò lọ bọ̀, mo wá rí pé o ti débi tọ̀dọ̀ Lizzy, mo ṣe fi kúrò ńbẹ̀, because mi ò ní ibi tọ̀rọ̀ part ibi Àbíkẹ́ yẹn. Nígbà tí mo ṣe show yẹn, mo rò pé òun máa gbé wá ní ibi tí Àbíkẹ́ tó ti lọ sọ̀rọ̀ lẹ́yìn, toró ló ń sọ̀rọ̀ lẹ́yìn, toró ní ó ń comment, toró náà ń ṣe update. So mo fẹ́ pé bí ẹ máa tiẹ̀ rí pé wàá gbé jáde, mo wá rí pé ò rí gbé jáde. Ìtùnú Olúwa, thank you for the stars, thank you for the stars. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣó ti yé? Mo wá rí i pé ò rí gbé wá, mo rí i pé ò rí gbé wá. So ìyẹn lásán gan ó tó pé kó o tiẹ̀ sit back wípé n tó ń ṣe, ṣó mú ọpọlọ dání? N tó ń ṣe yìí o, ṣé ó tiẹ̀ mú ibì kankan ó fara pẹ́ ẹni tó ná àlàáfíà? Ìwọ náà dẹ̀ sọ onú oògùn tí wọn náà máa ń lò. Ibi tí mo kàn ti wò ó pé tòótọ́ dẹ̀ ni, ibi tí mo ti wò ó nìyẹn pé ìfù gan mi ò gbọdọ̀ blame ẹ. I can blame you bí pé tí má blame ẹ bí pé mò ń dá ẹ lẹ́jọ́ ni. Bíbélì dẹ̀ ní ká má ṣe dá wọn lẹ́jọ́, kán má bàa dá wa lẹ́jọ́. Ṣùgbọ́n ìwọ ń dá àwọn kan lẹ́jọ́ wípé kí wọ́n choose wà wá lè bòdì. Ṣé o mọ̀ pé Àbíkẹ́ ó mọ̀ ń pa àwọn irú géèmù bẹ́ẹ̀ yẹn ni? Ìfù gan káàbíkẹ́ má mọ̀, ṣé àwa yìí gan tá a jókòó tá à ń wo yìí lọ́ọ̀kan yìí, ṣáwa gan ò rí ni? Ṣé àwa gan ò rí ni? Ṣáwa gan ò rí nǹkan tí ẹ̀ ń ṣe ni? Kàbírù. Ọlọ́run á jẹ́ kó o sàn, Ọlọ́run á hìlẹ̀, Ọlọ́run gbogbo nǹkan tó bá ń pass through lọ́ndà, Ọlọ́run á ṣe kí ni, á ṣàtúnṣe nínú ọ̀rọ̀ ẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ kó o mọ̀ ni wípé the same nǹkan tó ti fi bú Àbíkẹ́, ó ń lọ ṣe oògùn tipẹ́, ìwọ gan ti ń establish ẹ̀, because most of them wa a máa ń gbàgbé àwọn nǹkan tá a bá ti sọ tipẹ́. Ṣùgbọ́n àwọn àgbápòwe wọ́n sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ọmọ kékeré tó bá ṣe oògùn ìjàkadì, Kàbírù, ẹgbẹ́ ẹ̀ ló máa fi gbá. Hello, ọmọ kékeré tó ṣe oògùn ìjàkadì, ẹgbẹ́ ẹ̀ ló máa fi gbá, because láti lè choose wípé o wò wípé ah, Àbíkẹ́ ga, ó mọ̀ wọn ọba, ó mọ̀ wọn kínní jọ, nítorí Ọlọ́run, ààfin ọba mélòó ló ti dé?
Òun ni òun lòwe yẹn mo ṣe máa clear òwe yẹn fún ẹ o. Ààfin ọba mélòó ló ti dé? In fact, kò ń ṣe achievement o, torí inú àwọn nǹkan tó ń jáde ní pé o fẹ́ mọ Sego, òun ṣẹ̀ṣẹ̀ ń pe olójú dúdú. Wàá wo MC tó jẹ́ pé bí àwọn ọ̀gá wọn gan, Àbíkẹ́ mọ̀ ó mọ̀ ṣeré. Orí tí mò ń sọ fún ẹ, wàá rí pé àwọn tó bá máa bá jàjà yẹn, àwọn tó bá máa bá ṣe nǹkan yẹn, tó máa wọ kíní ẹ, àwọn tó bá yẹ pé wọ́n sábà wà ní sàwáwù ẹ, because ibi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sáré pé kó o lè dé, Àbíkẹ́ ti kọjá abẹ yẹn tí gbogbo wa dẹ̀ mọ̀. A kàn lè máa bú ńgbà yẹn tí gbogbo wa tá a dẹ̀ mọ̀. The same ìwọ yìí nígbà ọ̀rọ̀ ìyá àbèjì tó ní wọ́n ti mú sílẹ̀ o, wọ́n ti mú sílẹ̀ l'Àbújá o, tó ń ṣe update. Ó dẹ̀ ní ó ṣe findings ẹ̀, ó clear. Àwọn ọmọ ẹrú òkété ló ń wá fún ẹ ní information gbà yẹn pé wọ́n ti máa ń bìkẹ́ pé kò lè bá wọn sọ lórí kinní, ọ̀hún ò lè sọ. Nígbà tó lọ́hún máa mú ẹ dáadáa, ó padà wá tẹ̀ sí wọn lójú wípé wọ́n ń wá bá ẹ pé kọ́ ń tó fẹ́ gbọ́ kó lè máa bá wọn sọ lórí platform ẹ. Ṣọ́hun ò ní speaker. Hello, ṣọ́hun ò ní speaker. Nígbà tó yá tó rí pé wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ẹ, ó wá tẹ̀ sí wọn lójú. Kàbírù, ó máa ní ìdí láì àìmọ̀ wípé torí wọ́n ń wo selfishness titi ẹ, tó o bá jẹ́ pé o keep friendship ẹ pẹ̀lú wọn pé nǹkan tẹ́ ń wá sọ fún mi, mi ò fẹ́. Tẹ́ bá fẹ́ bá mi ṣọ̀rẹ́, bá mi ṣọ̀rẹ́, ẹ̀ẹ́jọ láṣẹ pẹ́ wọn náà wò jẹ́ òun náà ló bá wọn ṣe ẹ̀ tútù jà. Tẹ́ bá tún papọ̀ nsìn, ìjà ló ń pa yín pọ̀. Òun ni wọ́n ṣe rò wípé gbogbo èèyàn gbọ́dọ̀ máa ṣe nǹkan tó ń ṣe. Irú nǹkan tó bá ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn, ogun ayé ni. Nígbà tó ogun ayé bá ń ṣèyàn tó ń lọ ṣe ogun ayẹta. Hello? Ní ìgbà tí ogun ayé bá ń ṣèyàn, téèyàn ń ṣe ogun ayẹta, òun ni tó ń ṣe ẹ́. Ó mọ̀ ọ̀tọ̀ níbi tó gbójú sí. Káyé má kí apá kìíní kan má kà mí, kí apá kìíní kan má kà mí. Ṣó ti yé? O wá mú bullet proof òyìnbó, o gbé sára. Hello? Ṣé bullet proof jẹ́ bullet proof? Ṣó dá ó dá àpèta dúró? Ṣé bullet proof ṣó dá ìgbélépọ̀tà dúró? Good morning, Láyọ̀ Ari FBI. Ó kàn déédéé pick but mo ti sọ pé kó o má bínú, mi ì mọ̀. Kíní yẹn máa ń ṣiṣẹ́ lọ síwájú sáà, á tún ṣiṣẹ́ sẹ́yìn. Wọ́n máa tó rí ní tí mò ń sọ. Ó ṣe ṣe kọ́ àwọn èèyàn má rí, àwọn èèyàn máa tó rí nǹkan tí mò ń sọ. Ohun wọn náà, ohun wèrè kó gẹrí, ṣùgbọ́n ọ̀nà pọ̀ tó fẹ́ lọ. Ohun wọn náà kò ń ṣe pé nǹkan tó ń hun èèyàn kò wá hun ẹlẹ́dàá ẹni. Hello? Ohun ẹ wípé kò mingle pẹ̀lú Àbíkẹ́ lóòótọ́. Wàá rí pé most of àwọn nǹkan tó máa ń sọ, máa kàn wù ẹ́ báyìí pé ṣé ìwọ yìí, ṣé o jẹ́ èèyàn kan tó máa instigate èmi ṣá? Ṣé o jẹ́ èèyàn kan tó máa gbé mi kúrò lórí direction tí mo wà? Tí n bá dúró lórí nǹkan kan bíi géètì, o ò lè já kb. Torí ẹ̀ mo ṣe máa ń fight battle mi wisely. Good morning, Sodiq Shina. Hello? But For you to come for Àbíkẹ́, ó wá ń rò pé Àbíkẹ́ wá jáde, á wá address fáfáfù àgbọ̀nrín èṣì. Òun lòun ṣe kí ni, òun lòun eat lọ́bẹ̀. Nígbà tá à ń ṣe case Ìyá Ìbejì, ǹjẹ́ a sọ wípé ó yá, à ń wá alágbájá, à ń wá tàmẹ̀dù? Ìwọ tó bá ti wò pé ojú tó fi wò, sọ̀rọ̀ sí ni. Ojú tó bá fi rí, sọ̀rọ̀ sí. Tó bá dẹ̀ wò pé kinní kan kinní kan ní, ìwọ náà dá sí ńgbà yẹn. But ó padà wá padà sẹ́yìn, ó padà wá ṣe kíni, ó padà wá padà sẹ́yìn. Ṣe bí ike, ṣe bí ohun tó ń sọ fún yín ni wípé òun máa dá Àbíkẹ́ àti ọlọ́wọ́ síbí jókòó. Ó ṣe jẹ́ pé nǹkan tí ike dẹ̀ ń lò kiri Nàìjíríà ń sìn, máa jà dùn mí, máa jà dúra ẹ. Ẹ òun ni ike dẹ̀ ń lò, máa jà dùn mí, máa jà dúra ẹ. So ọ̀hún ní kó má jàjà ẹ o, ọ̀gbà dáadáa wà àǹtí mi ẹ̀rí àjíhún adá ẹ àǹtí mi, a máa ju ẹ ṣe o. Ẹ ó kò ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o. Ìlú Amẹ́ríkà yóò wà ẹ. Gbogbo ẹni bá ń gbé iṣẹ́ ibi ìyí ń gbèrò rẹ̀ rẹ ẹ lágbára Ọlọ́run ẹ, wọ́n máa yọkú, wọ́n máa yọkú, wọ́n máa yọkú bọ́ ọmọ ọwọ́, wọ́n máa yọkú bọ́ ọmọ ọwọ́ o. Ẹ wà ṣó máa kéré àjòdèlé. Ìwọ kò ní lọ àlọ́ ìdè, o kò ní lọ àlọ́ rá lágbára Ọlọ́run. Gbogbo ọmọ ìyá àkàrà bá kó lọ sójú ogun òun kó bọ̀, gbogbo nǹkan tó bá kó lọ, wa kẹrù wa kẹrù bọ̀ wálé àǹtí mi. Bó ṣe máa rí fún gbogbo dédé gbogbo àwa ìwà lè béèrè ẹ̀, dédé gbogbo àwa ìwà lè bí bó ṣe máa rí ìwà rẹ̀ ẹ̀. A kò ní ṣiṣe, a kò ní jíjẹ, a kò ní ṣímú, a kò ní ṣìtẹ̀ lágbára Ọlọ́run. Dédé gbogbo wa yìí, a kò ní jẹ́ ẹni ayé ń kọ ẹ̀yìn sí, a kò ní jẹ́ ẹni ayé ń kọ ẹ̀yìn sí lágbára Ọlọ́run. A máa ju wa ṣe o, a máa ju wa ṣe o. So Kabiru, fight your battle wisely. Bó o bá tẹ̀sí fẹ́ bá Àbíkẹ́ jà, o ò ṣe ja ètò náà ń jà tán ná, kó o tún wá jà ní bálágbára ṣe ń jà nìyẹn. Èmi Kabiru ọmọ kìíní kan kìíní kan, you are nothing bọ́bọ́, you are fucking nothing. Lọ bèrè ìtàn bí alágbára ṣe ń jà, lọ bèrè ìtàn bí alágbára bó ṣe ń jà. Bí alágbára ṣe ń jà, màjàmásá ni a àpò ogun yìí n kò lè lọ, ẹ̀jẹ̀ ń filẹ̀ fún ọmọ. Meanwhile, ó ṣeé ṣe kí wọ́n ti gbẹ́lẹ̀ dé lójú ogun, ṣùgbọ́n nígbà tó bá ti wò wípé kò ń ṣe gbogbo ẹ̀ lòun fẹ́ gba kínní, àwọn ọmọ òun náà ó lè ṣe kínní. Bọ̀ ìwọ òun wà nǹkan kan tó máa fi lè sọ pé ìwọ náà win ní kankan, but látijọ́ tó ti wá ń ṣe nǹkan yẹn, Kàbírù, èwo ni wọ́n fi pè ẹ́ ní pé Kàbírù, ó ṣe yìí tán, ó ṣe léyìí, ó ṣe léyìí? In fact, èyí tó náà ń ṣe yìí gan, tó náà ń ṣe pẹ̀lú ti ọ̀rọ̀ ìwọ àti Lizzy tẹjọ́ tí, in fact, mi ò rò pé bí àbí Lizzy tẹ̀sí yọjú sí ṣáìdì ọ̀dọ̀ ẹ̀. Ẹjọ́ ẹ ti jọ sọ̀rọ̀ rí, yes, ó ń play kíní ẹ̀, yes, o ti ń establish nǹkan tó fẹ́ play, yes, àbí. Ìwọ náà wá wu ọpọlọ, ìwọ náà ro ọpọlọ. Kàbírù, ṣó rò pé gbogbo nǹkan tí Ike ṣe, gbogbo bẹ́ẹ̀ mi àti Ike ṣe ń sọ̀rọ̀, ṣó rò pé bí àmì náà lè gbé jáde ni? Wàá rí i pé gbogbo bí a ṣe jàjà yẹn tó, ordinary penny mi ò gbé jáde. Òun ló kóra ẹ̀bà, òun ló lọ kóra ẹ̀bà ibi tó ti fẹ́ kóra ẹ̀bà, tó ti fẹ́ nail mi bó ṣe máa ń nail àwọn èèyàn pẹ̀lú manipulator tẹ́lẹ̀, ló ti rí wípé ó dẹ̀ náà ń bá àwọn people yìí sọ̀rọ̀, ó dẹ̀ náà ń rán wọn iṣẹ́, ló ti rí.
Ìyẹn ò ṣó mi wípé tí n bá gbé nǹkan tí èmi àti ẹ̀ fi ń sọ̀rọ̀ jáde, ìyẹn ò ṣó wípé mo fẹ́ win ní battle. Ìyẹn ò dẹ̀ ṣó wípé àwọn èèyàn máa nífẹ̀ẹ́ mi. Hello, ìyẹn ò ṣe kí ni, kò ní pé mo máa gbayì. Hello, ṣé orí nǹkan tèmi kàn rò pé àwọn èèyàn fi rò wípé torí gbogbo àwọn èèyàn ti rí wípé à lẹ́gbàá máa ń gbowó oṣù, wọ́n máa ń fún yín 10,000, ó máa ń gba kínní, tí àwọn èèyàn ti fojú wò pé à ẹrú Libya yẹn ó máa ń gbowó, ó máa ń ṣe kinní kan. Lóòótọ́ ó fún ṣe bí tó bá fẹ́, tó bá ní èèyàn kan ṣe birthday, á fún mi ló, á ní kí n fún àwọn ọmọ mi. But meanwhile, àwọn tó ti wà nínú inbox mi, àwọn tó ti wà nínú inbox mi tó nídìí nǹkan, máa pín fún wọn. Ó máa sọ bẹ́ẹ̀ lóòótọ́, á ní kí n send account lóòótọ́, máa send iná bá ṣe wà níbí báyìí. Owó tá a pín lọ́dún tó kọjá tá a fi ṣe give away, àwọn kan wà tó yẹ pé wọn ò tí ì rí gbà, wọn ò rí gbà, tó owó yẹn ò kárí. Meanwhile, ìgbà tí mo wà lọ́dọ̀ ẹ̀, àwọn èèyàn tiẹ̀ náà ni, àwọn fans ẹ̀ ni, àwọn fans ẹ̀ náà ni. But ṣé mi máa sọ fún mi pé ẹ mo lọ fún ìyàwó mi, mo lọ ṣe kíní kan ni? Mi ì nídìí ẹ kí n lè máa ṣàlàyé fún un. But ó ti ó ní kó fún yàn birthday, ó ti fún, it's okay. Èmi náà nídìí láti wá sọ fún ẹ pé èmi náà lọ fún yàn, no, kò kàn yàn. Ṣó ti yé? But ní pé káwọn èèyàn wá fi fojú wo pé salaam alaikum, kọ́ máa fojú wo wípé nígbà tí ó dẹ̀ yá tí ò fẹ́ dúró lórí ìwọ fún ara ẹ gan sọ wípé ìwọ báyẹn ń ṣe fún lẹ́gbàá yìí, ó sì máa sọ̀rọ̀. So tí n bá wá ń sọ̀rọ̀ lọ́jọ́ tóní, mo rí i pé kò sẹ́ni tó sọ wípé ah, bọ̀bọ́ yẹn ó ṣe sàsọjù, because gbogbo yín lè rí nígbà tó ń rán àwọn èèyàn jáde, tóun náà ń ṣe show, tó ń ṣe calling show fún mi. Tó bá rí nǹkan tó fẹ́ fi nail mi jù bẹ́ẹ̀ lọ, á ṣe. But mi dàgbé tó dé mi ti smart jù lọ, mo kọ́kọ́ ti ilẹ̀kùn WhatsApp yẹn mọ́ pé o ò ní rí nǹkan kan, torí tó máa ń ṣe nìyẹn, á delete ẹ̀. Ohun tí ò rí nìyẹn tó fi ń rán òun èèyàn sí mi ní pé kí n ṣí wá, kí n yẹ pé ó ti block mi, kí n ṣí òun sílẹ̀ tí mi ò ṣí sílẹ̀. If not, ká ní mo ṣí sílẹ̀ ni, á delete àwọn bíi tí kìíní ẹ̀. Àwọn ẹrú ẹ̀ náà wà náà tó bá mi sọ̀rọ̀ tí mi gbé jáde on hence ìgbà tó bá ṣe lójú àmì. Àwọn ẹrú ẹ̀ wọ́n bá mi sọ̀rọ̀ náà tí mo lè tiẹ̀ sọ pé kí n yàkàyàkà wọn ní pé kọ́ má ṣe kínní, but èmi fún wọn sílẹ̀ wípé fún ara wọn náà á tún sọ wípé ah, àwọn dẹ̀ bọ̀bọ̀lẹ́gbàá yìí ó sọ báyìí ńgbà báyìí. Ìbí wọn náà ní ò bá ké ṣe máa kí n tàn ẹ́, ṣíṣe tí wọ́n bá ike ṣe ó yàtọ̀ sí tèmi. Ìwọ bá àti bọ́ pátá lọ ni. Hello, ìwọ bá àti bọ́ pátá lọ ni, which means o gain ní mission ẹ, o gain ní mission ẹ. Hello, even gan nígbà tí wà tí Lizzy gan sọ̀rọ̀ tó sọ pé òun ò ní lè fẹ́ yé mùsùlùmí, ó lè sọ. Obìnrin ni, àwọn obìnrin máa ń fi epo já ọbẹ̀ wọn, ó lè sọ. Tó ti yé, ìwọ ò ṣe fi ẹlòmíì ṣe sample tó fi jẹ́ pé ìwọ ló fi ara ẹ ṣe sample. Ó ò ṣe fi ẹlòmíì ṣe sample wípé ẹ tèmi tí n bá sọ pé mo fẹ́ ẹ tí kí lórúkọ ẹ, tí Òṣùpá Saheed bá náà fẹ́ fẹ́ yín kọ́, tí Máyégún tó bá náà fẹ́ fẹ́ yín kọ́, ẹ ó ṣe fi ara tiẹ̀ ló ṣe fi ṣe sample. Ẹ̀yin tèmi, ẹ má ẹ̀ka sọ̀rọ̀ jù, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. Mo ti sọ wípé ọ̀rọ̀ Alhaja Lizzy àti kí lórúkọ ẹ̀, MHM, mi ní interest sí méjèèjì, because nígbà tí mi ò ti lè parí ìjà yẹn, nígbà tí mi ò ti lè parí ẹ̀, kí n má dákun ni. Tí n bá ti lè parí ẹ̀, kí n má dákun ni. Lóòótọ́, àwọn méjèèjì lè ṣe mistake, wọ́n ń ṣàǹgẹ́lì. Àwọn méjèèjì wọ́n lè ṣe mistake, Wọn ń ṣáńgẹ́lì bọ̀, kò tọ́ sí baálé ilé tèmi. Hello, kò tọ́ sí baálé ilé tèmi kí n fi ìyàwó lé mi sílẹ̀ tọ́wọ́n yẹ obìnrin méjì, ìyàwó lé méjì, wọ́n wá ń jà, mo wá gbé ẹnu jàbàlà jàbàlà, mo wá gbé sí i. Kò make sense lọ́dọ̀ tèmi. Bóyá tó bá jẹ́ mo jẹ́ obìnrin o, mi ìbá sọ pé kí ó lè ṣẹlẹ̀ o, but ẹ mọ̀ kíní iṣẹ́ rí bí life tèmi ṣe rí nìyẹn. In fact, tí n bá nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́ gan, wá tètè mọ̀ lára mi, ó má tètè mọ̀ lára mi, but mi lè kí n kàn gbé, kí n kàn bẹ́ sáàrin ọ̀rọ̀ wọn. Is it because pé mo fẹ́ rí viewers? Ó ṣeéṣe kí n máa ṣe show kí àwọn bí 800 ti máa wò mí, but wọ́n ní díẹ̀díẹ̀ ní ejò ń gun àgbọn. Ṣé ẹ̀ẹ̀kan ṣo ni mo bẹ̀rẹ̀ sí lẹ́yìn bíi 300 bẹ̀rẹ̀ sí wò mí ni? Ẹ̀ẹ̀kan ṣo lẹ́yìn 100 bẹ̀rẹ̀ sí wò mí ni? Díẹ̀díẹ̀ ni. Ṣé èèyàn máa ń fi ipá lé okó tí ò bá lé ni? Ṣó ti yé? I want to be third wife. Àwọn méjì yẹn ti dá, Yèyé Jane àti Láyọ̀, wọ́n ti dá. In fact, àwọn méjèèjì mi tí ì bọ̀ wọn tán, wọ́n sì wà nílé láàárọ̀ yìí tí mo sì ń wó rán. Nǹkan tí máa jẹ ni mo bá wá ta, nǹkan tí máa jẹ. Láyọ̀ náà fẹ́ mu ògì ẹ́, ìyáálé ẹ̀ náà ó ná. Ah, ọmọ bíbí mi Yèyé Jane yẹn, ah, ó fún inú oyún ṣá, ó fún inú oyún. In fact, ajẹ́njẹ́ tún jẹ ni, bí a máa tún fún lóyún sí i, máa tún fún lóyún lórí oyún. So thank you, DKY maro. Thank you, ma. Thank you, ma. Ṣó ti yé, DKY? Èmi á kàn fẹ́ kó be wise kó tó máa sọ kó fẹ́ bá Àbíkẹ́ jà, because láti ohun tó ń sọ lájọ́ ọjọ́ yìí, ó kàn ń sọ náà ni, ó kàn ń sọ náà ni. Wọn ò dá sí i, kó kan ẹ́. Ìjà tó bá wùn ẹ́, tó bá fẹ́ dá sí, dá sí. Tí ò bá wùn ẹ́ kó dá sí, kò mí ní wípé bóyá ẹni yẹn jẹ́ ọ̀tá alágbájá tàbí ó jẹ́ ọ̀tá tàmẹ̀dù. Kò mí ní pé ó jẹ́ ọ̀tá alágbájá tàbí ó jẹ́ ọ̀tá tàmẹ̀dù. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin èèyàn mi, iléeṣẹ́.